1.3 FM. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari yan Dembos gẹ́gẹ́ bí ọ̀gá àgbà adarí iléeṣẹ́ NTA. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà káàbùkù sí Aisha Buhari lẹ́yìn tíyàwó ọmọ rẹ̀ kẹ́kọ̀ọ́ jáde ńlẹ̀ òkèèrè. Àwọn agbésùnmọ̀mí Boko Haram ronúpìwàdà ní Borno. Àwọn agbébọn yìnbọn lu obìnrin kan nílùú Ìbàdàn. Ilé-ẹjọ́ fòfin de àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan nílẹ̀ Russia. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti yan Saliu Dembos gẹ́gẹ́ bí ọ̀gá àgbà adarí iléeṣẹ́ amóhùnmáwòrán NTA, ìyẹn Nigerian Television Authority. Mínísítà fún ìbára.